Dádì mi.
Bàbá, mo mọ́pẹ́ mi wá.
Abọ́pẹ́ wá o.
Bàbá, mo mọ́pẹ́ mi wá. Mo dúpẹ́ o ṣe o tó ṣe mí wèrè aláṣọ. Mo dúpẹ́ o ṣe o tó ṣe mí lẹ́nìyàn gidi.
Bàbá, mo wí pé o ṣé. Bàbá, mo wí pé o ṣé. Mo wí pé o ṣé o tó ṣe mí lẹ́nìyàn gidi. Mo wí pé o ṣé o tó ṣe mí lẹ́nìyàn tàtà láwùjọ.
Bàbá, mo mọ́pẹ́ mi wá.
Mo mọpẹ́ mi wá.
Bàbá, mo mọ́pẹ́ mi wá. Mo dúpẹ́ o ṣe o tó ṣe mí wèrè aláṣọ. Mo dúpẹ́ o ṣe o tó ṣe mí lẹ́nìyàn gidi.
Ọpẹ́, ọpẹ́, ọpẹ́ ńlá mo mú wá. Ọpẹ́ ńlá, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ mi rèé o ilẹ̀ wé.
Ọpẹ́, ọpẹ́, ọpẹ́ ńlá mo mú wá.
Ọpẹ́ o, ọpẹ́ o, Ọpẹ́, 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 ọpẹ́.
Ọpẹ́, ọpẹ́, Ọpẹ́ mi rèé o.
Ó yá, mo dé àpáta ewì ROC rọ́kọ̀ ṣáǹtì lèmi ń jẹ́. Bẹ́ẹ̀ bá pè lápáta orin kò léèwọ̀. Torí ó ti di dandan, ibi ewì bá wọ̀ orin á tẹ̀lé lẹ́nu tiwa. Ọ̀rọ̀ wá níyà ewì àtorin. Àpáta ọ̀rọ̀ ti dórí sókè nínú mi, orin ọpẹ́ ló mú bọnu. Bó ti ṣe tán kí n wá máa fi yìn gbogbo fọpẹ́ fọba mímọ́ tí ń bẹ níbi mímọ́ tí ń jẹ́ mímọ́ tí ń ṣe mímọ́. Alámọ̀ tó mọ̀ wá kó tó mọ̀ wá. Mọ̀rímọ̀rí ìwà tó mọ̀ wá tán, tó mọ̀ wá tán, tó dá wá tán, tó dá wá tán, tó dá wá sílé ayé. Adélé ayé tán, ọ̀dádá tó dá wọ̀ ò dá wa dá. Kódà kò dá wa dá bùkátà wa. Bẹ́ẹ̀ ni kò dà mí lẹ́ẹ̀kan rí. Ńṣe ló tún mú kó ń gbogbo dára sí mi. He is the one behind my glory. Ní gbogbo ayé fi ń rí mi rọ́lá. Aláàfin ọ̀run èmi ṣe tó àlè. Kí gbogbo ayé tẹríba níwájú ọba mímọ́ kẹ́ ẹ bá ń dóṣù bàràbàǹdẹ̀ kórìṣà òkè. Torí òun ló ṣèrò ọ̀tá mi dasán. Ọlọ́run ọba tó dójú tẹlẹ́gàn mi. Olúwa, mo dúpẹ́ o tó ṣe mí wèrè aláṣọ, tó ṣe mí dìgbòlugi ẹ̀dá ènìyàn. Wèrè aláṣọ wọn lè torí pọ́n kankan sọlé ọ̀làdàwòrò. Àwọn lọ́mọ ojú ọ̀rọ̀ lárí tán torí owó pé bàbá wọn ní wèrè. Ọ̀rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́, bẹ́ẹ̀ ni ò gbàròyé púpọ̀. Mo mọ̀ kó ti máa yẹ́yìn tèmi pé ọ̀pọ̀ làbárè mi kò lè yẹ́ni tó bá gọ̀ díẹ̀. Ó yẹ panupọ̀ ẹ wípé mi ò ní jìyà, mi ò ní mọ̀sí láyé ń bí, mi ò ní jẹ̀bú kẹ́yìn ẹran, mi ò sì ní fàìsàn ló gbà.
Ó yá, bá mi jó ijó aládùn yìí o. Èrò, bá mi jó ijó aládùn yìí o. Ìlú rẹ̀ ewì sọ̀kalẹ̀ ságbo àpáta. Ìlú rẹ̀ ewì sọ̀kalẹ̀ ságbo àpáta.
Àpáta ewì kékeré ni mo wà lóòótọ́ nígbà tí Gbẹ̀ngà Olúfúnwọn tá Adébóyè ń bẹ láyé.
Ó sojú mi.
Ṣùgbọ́n mo ti kó lọ́mọ àgbékọ́rùn renu oko.
Òótọ́ ni.
Gbẹ̀ngà Adébóyè ò sí láyé mọ́, ẹ̀jẹ̀ ìrántí fún wọn tá alábẹ̀fẹ́. Kò síbi tí wọ́n yìí ti dáná alẹ́, ọbẹ̀ ló dùn jura wọn lọ. Àwa ni Merry Makers tó gbáfẹ́, ROC Rock of Chant dáńsà tó mòye. Ọ̀mọ̀wé ló ń wọ suit, microphone ní tòṣèré, ẹjọ́ ní tolóyè ajere, ike kíké níṣẹ́ ẹyẹ lóko, àyẹ̀ lónílù. Gèlè ní dẹ́gbòrún gbé. Àbẹ̀fẹ́ ló mọ bá ṣe ń sọ̀tẹ̀, àpáta èmi kò mọ bá ṣe ń dìtẹ̀. Jẹ́ rí nílé tiwa, òkèlè yànjá lókè tó pẹlẹ bí etí pẹ̀lú ọbẹ̀ wọ̀rọ̀wọ́ tó nírúnú. Láfíràn tọ́kì lọ sí kóòtù ọbẹ̀ ẹ̀gúsí. Jíkì àti panla wọ́n dá màálù lágbẹjọ́rò wọn torí wọ́n bínú sí mi gan. Àti chíkì àti panla àti màálù mo bínú rú wọn jẹ, èmi làpáta pààrà ewì tí bá wọ ẹkùn náà fìlà. Ah. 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 Ah.
Èyí ò wá kọ.
Tẹ ṣáà ń gbọ́ mi gbọ́ mi bí mo ti ń kéwì mi lọ.
Àpáta gbọ́ ẹbí ó ti ń kéwì o.
Ó yá o, wọ́n ti ní bá a bá ṣe ni lóore ọpẹ́ làdá.
Ẹ máa wí.
Ẹja dúpẹ́ lọ́wọ́ èjìká tí ò jẹ́ ká sọ ó jábọ́, ẹja dúpẹ́ lọ́wọ́ orí tó dúró tọrùn tó jó dodidi. Ẹ ṣé, mo dúpẹ́ gbogbo ẹ̀yin ẹni bí ẹni àtẹ̀yàn bí èèyàn. Ọpẹ́ ńlá ni mo dá lọ́wọ́ bàbá àtìyá mi tán sọ lọ́kọ̀ mi wá sílé ayé. Mọ́mísí àpáta, ìyá ọba, mo dúpẹ́.
Ìgbà gbogbo tẹnu kọ́ o. Ìyá mi gbadé orí láwùjọ àwọn obìnrin. Mọ́mísì mi tẹ̀pá ìlẹ̀kẹ̀ láwùjọ àwọn abiyamọ. Yèyé mi ìsìkiyebíye. Gbogbo ọmọ àpáta ewì nílé lóko lókè òkun pátá ni mo kí. Gbogbo ewì náà ewì ìyá gbè wá o, ó dá mi lójú. Gbogbo yín ni mo máa bá ṣèkan re. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ kú àtìlẹ́yìn. Ẹ̀yin wọ̀nyí ṣe púpọ̀ lọ́rọ̀ mi o.
Ẹ̀yin wọ̀nyí ṣe púpọ̀ lọ́rọ̀ mi o.
Mo lẹ́yìn wọ̀nyí ṣe púpọ̀ lọ́rọ̀ mi sẹ́.
Ẹ̀yin wọ̀nyí ṣe púpọ̀ lọ́rọ̀ mi o.
Àlẹ́yìn wọ̀nyí ṣe púpọ̀ lọ́rọ̀ mi ó ti pọ̀ pọ̀.
Ẹ̀yin wọ̀nyí ṣe púpọ̀ lọ́rọ̀ mi o.
Èrò báńkì YKT Venture nílùú Àkúrẹ́ lórí Èkúrú lọ́jà ọba. Mama Dr. Kazeem Ayọ̀ọ́dẹ. Mama everybody. Ẹ̀dá mọ̀mísí mi Olúwafúnṣọ́ aya pọ̀psí mi. Gbogbo èrò Àkúrẹ́ báńkà mọ́ nìyí. Prince bẹ́ẹ̀ olóhùn iyọ̀ lèmi wí ní wọ́n dàtáyé jayé mi ò lè gbàgbé rẹ̀. Báńkì ẹ̀mí bò. Báńkì HP Crown Mr. Isaiah Abel Praise ń kọ́ tó ń bẹ lálàáfíà ara báńkà tẹ̀lé. Mi ò lè gbàgbé ọmọdé Kúnlé Sámbà. Ẹni olúwa lọ́wọ́ ọba mi gbà fún lọ́wọ́lọ́wọ́. Aláṣẹ gbogbo Sámbà Castle olówó orí Abíọ́lá olórí ẹ̀dá ènìyàn. Sámbà báńkì tolúwa láṣẹ ẹ̀gbọ́n mi gidi báńkì mi Ṣaṣọlá Ṣọlá lórí gángan. Àsùngbàgbé òní kan mo lúbọ́dún. Bàbá àyànfẹ́ olówó orí Àtinúkẹ́ Sunny Doe. Àgbà producer tí mo gbà fún tó dá mi lójú.
Ọwọ́ méjì fẹ́.
Aláṣẹ SOD Records olóṣè bíìtì ó yá. Bá báńkì Sunday ọmọ onípẹ̀dé ẹ̀gbọ́n mi gidi máa yẹ sí. Ó yá báńkì Láwálé Amẹ̀yẹ níyì pásítọ̀ ń kọ́ Abíọ́lá. Èmi ò lè gbàgbé dábúlọ́ọ̀dì láíláí o. Kéétì lọ Ọlákìntàn olówó orí ìdámilọ́lá. Báńkì SK Ẹ̀ríkè pẹ̀lú Elliot Damoshe Prison ńkọ́ èèyàn ti Jẹ̀bú fádáfádà. Mo kí thank God, mo kí Oyè Gold, mo kí Topless Grace, mo kí Oyin, mo kí Táyé Kẹ́hìndé ẹ̀yìn ọmọ Èkúrẹ́, mo kí gbogbo kákẹ́ fáìtì pátápátá, gbogbo ẹ̀yin tí nù ẹ́sà pẹ̀lú nù ásà, gbogbo NFA ńkọ́ o, ẹ̀yin tí nàósì Ọ̀ṣun gangan ńkọ́, ẹ̀yin nàósì Oǹdó náà mo kí yín o. Ẹ padà.
Èmi ò lè gbàgbé àwọn tó ń fẹ́ràn mi.
Tó fẹ́ràn mi.
Àtẹ̀yìn tọ́lọ́run rán tẹ́ ṣàánú mi.
Ṣàánú mi.
Àtẹ̀yìn tẹ́ ń pè mí ká wá lọ sóde àríyá pẹ̀lẹ́ yìí tẹ́ ń pè mí fún bẹ́ẹ̀dẹ̀ ṣàtà. Ọlá yín máa pọ̀ sí, owó yín máa pọ̀ sí.
Àṣẹ.
Èdùmàrè á san yín lẹ́san tó pọ̀ púpọ̀ rẹpẹtẹ.
Àpáta ewì olówó láfẹ́ ni mo bá ròde bàbá David ọmọ wọn ní Ìkẹrẹ́ Èkìtì. Àwọn ọmọláyọ̀ ọmọláyọ̀ ọmọ ayẹni aya Adéyẹyè.
Ẹni
ọ̀rẹ́ Bímbọ́ ọmọ àpótí ọlá. Ẹ máa bá mi kí àwọn èjìrẹ́ méjèèjì tí wọ́n sọ ọmọ àpótí ọlá. Kí ni máa jẹ́ gbàgbé òjò mírèkù ìfẹ́ olúwa aláṣẹ BBG Beloved Beauty Glam. Èyí mú mi rántí Pásítọ̀ Beloved Abímbọ́lá gbogbo ọmọ Pẹ́ńtíkọ́sà rẹ̀ làpátá ni mo kí mi ò lólódì. Ó yẹ ìjájọ́ máa kí Princess Adéọlá ọmọ Ògúnwùsì aya ọ̀nà ẹ̀. Èèyàn tán onírìṣà ọ̀jájẹ́ ẹlẹ́ẹ̀kejì àbíjọ́ àtẹ̀jálẹ̀ bàmúbàmú ọmọ àlàkà àpárá ọmọ àlàkà ọmọ gẹ̀ẹ́sì. Adé ó pẹ́ lórí kí bàtò pẹ́ lẹ́sẹ̀ kẹ́sì ọba ó jẹ́ kó pẹ́. Mo kọ́lá Yínká aláṣẹ Imperial Image photographer onírìṣà olówó orí àyà ire èèyàn máa mi Tóyìn Kọ́ládé ìyálájẹ dodo àpápá àwọ̀ ọ̀gá mi Yínká Ayéfẹ́lẹ́ mọ́. Mo kí ẹ̀gbọ́n mi gidi Razak ọmọdé Bísáyọ̀ àrólé olówó orí Táyé Lolú bàbá Ràṣídá bàbá Taofik bàbá Adéṣẹwà bàbá Kórèdé ọmọ mi gidi. Àwọ̀ Pátọ́lá ọmọ Jáwé Sọlá èèyàn fáminú rẹ̀ ni mò ń kí lọ́wọ́lọ́wọ́. Ẹ ṣé mo dúpẹ́ kú àtìlẹ́yìn. Ọ̀pá ajé o mi ò lè gbàgbé rẹ ẹnjìnìá MB Michael Bámidélé tí mo rí tí mo kò tí mo bá ròde ayẹyẹ. Mo kí Ọlọ́run Fẹ́mi ọmọ Ọ̀nàrẹ́bù Adú máníjà gbogbo pásítọ̀ Golden Heritage Tree ní tilé tókò olówó orí Elizabeth bàbá Elizabeth Àríkẹ́ Adépẹ́jú ọmọ Adédọ̀tún kọ́.
Èlí èlí.
Joel. Báńkì ẹ̀dínà Dẹ́níyà làwọn ọ̀gẹ̀ báńkì ẹ̀gbọ́n rẹ̀ Àdìgún àwọn ọmọ Ọ̀yọ́ Aláàfin. Adéṣẹwà Ẹ́sítérì ọmọ Báyẹmí ọmọ Ìsàgá Olómù, mo kí ọ dáadáa. Mo kí Mrs Adẹ́nìkẹ́ Tẹ̀rẹ́sà ayaba mbẹ̀. Mọ̀mísí Ọpẹ́yẹmí, ẹ ṣeun ọjọ́, mo dúpẹ́. Mọ́mí mọ́mí. Èrò báńkì Oyíndàmọ́lá Ọmọbọ́lá Àríyíkẹ́ ọmọ Ògúnmọ́lá. Àǹtí mi dáadáa, Òmù Èkìtì nílé. Ẹ má bá mi kí Ògúnlẹ́yẹ Oyèdayọ̀ ọmọ Ẹ̀pẹ́ Alárọ̀. Ẹ bá ń kí Wisdom dáadáa. Mo kí ọlá ọmọ ọlá Ọlákúnlé ọmọ ọlá oyè mi sáyànfẹ́. Fẹ́mi Focus, mo kí ọ. Fẹ́mi ṣù olóje o, olóje Malaysia nǹkan tó bẹ lálàáfíà ara. Olúrọ́pò orí ọ̀fẹ́ mọ́mídọ́lápọ̀ kẹ́kọ̀ọ́. Ó yá ní Ìkòròdú o, Ìkòròdú ọ̀gá nílé ọmọ ọba Adéọlá Princess Olúwa tóbi. Mo kí Zainab ọmọ Sanusi Ayayọ̀ Ọdẹ́jì. Ó yẹ èrò máa bá mi kí Pásítọ̀ Theophilus Fábùlù jẹ́ aláṣẹ Fabulous Image Prince tó kalẹ̀ kàbìtì kàǹkà sílùú Àkúrẹ́. Ẹ máa bá mi kí bá mi Àmọ̀tẹ́kùn wá. Èrò máa bá mi kí aláṣẹ Shop Six Fashion olórí Prince Ayẹni. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣeun ọjọ́. Ó yẹ jẹ́jọ́ máa kí Investor Kampala àwo mi, àwo tolúkùn mi, àbúrò Adéọlá, Adéọlá ọ̀rẹ́ Olúwaṣeun, Olúwaṣeun ọ̀rẹ́ mi. Ẹ̀yin ti gbàrà odò, ìgbàrà odò, ibẹ̀ ní jẹ́lé ẹ̀mí Benz pàdí mi, ibẹ̀ ní jẹ́lé ẹ̀gbọ́n mi kan, ẹ̀gbọ́n Dollar Boy. Ṣe mo kẹ́sà ọmọdé báńkì Òkè Mẹ́sì nílé, ibẹ̀ náà ní jẹ́lé bàbá àwa boy Dr. Doko Ajayi, ibẹ̀ náà ní jẹ́lé akápò oníbàtà mi. Èrò máa bá mi kí Ọláwùmí ọmọ Bello, àbúrò Mọ́dásọ́lá Àtọ́kẹ́, àwo pàdí mi Àlàkẹ́ omi ṣèyí fún mi, mo ró mú bọ̀, arẹwà ọmọ tó mọ́ lára bí ègbin. Ẹ̀mí wẹ́ẹ̀tì ń kọ́, mo kí ọ dáadáa, èèyàn ẹ̀mí tí ìmọ̀lẹ́ àbẹ̀kẹ́. Máa bá mi kí Àpèkẹ́ báńkì Fúnkẹ́ báńkì Adéọlá ẹ̀gbọ́n rẹ̀ Adéọlá. Ẹ máa bá mi kí àǹtí Yẹ́mi sí ọmọ Ògúntúndé, ẹ̀yin tó sódò òrò. Ayọ̀ọ́lá ọmọ Onípẹ̀dé, mo kí ọ, ọmọ Àkúrẹ́ olóyè mẹ́kùn nílé ọ̀rẹ́ mi Adéníkẹ́ ọmọ Adìlẹ́wà Dámilọ́lá ọmọ ẹni ọlá, ẹ̀gbọ́n Abísọ́lá, ẹ̀gbọ́n Abíọ́lá, ẹ̀gbọ́n Ọlámikọ́sí. Mo kí oyè kàmí Rashida Àjọkẹ́ Àdè, mo kí Ọlábàt Àwòtọ́lá bá, mo ká ìdágíwá, àjọṣe wọn ò ní bàjẹ́. Mo kí aláṣẹ Blessed Bukky Fabrics, gbogbo chantas pátápátá ni mo kí. Ibà bá mi Àjọbíewé, bàbá Azeez Àjọbíewé, ọ̀gá mi gidi. I throw away my salute to my ogbonge ever gallant poetic role model, bá mi Kúnlé Ológun Dúdú. May you walk and never stumble, sir. And any attempt to stumble, you will stumble over your enemy láṣẹ Ọlọ́run. Ẹkùn ọkọ sọ́jà, ọkọ òjẹ̀lú, ọkọ ọ̀bàyéjẹ́. Ìbà o bá mi Ọláyéwájú Adépọ̀jù, mo ṣe bá lọ́dọ̀ rẹ kí bàbá ó mọ̀ jẹ́ bàbá. Amọ́dù Ewì, my ever dynamic poetic father. Mi ò lè gbàgbé rẹ láéláé, ó ṣe é wọ̀. Ìjìnlẹ̀ ewì lèmi ń wí, igbó níkanjú pa ọ́, ẹja lónìí ewì, mo kí ọ, ọmọ Àmọ́dù Ewì náà ní í ṣe. Mo dúpẹ́, máa bá mi kí bàbá mi kókó orin. Ọ̀kan pàtàkì ló ń jẹ́ nínú gbogbo rédíò presenter tí ń bẹ nípínlẹ̀ Èkìtì. Aṣọ ọ̀rọ̀ gbáyìí ń kọ́ o. My able chairman, olóríire ẹ̀dẹ́ ènìyàn tí mo bá ròde, olóríire alálùbáríkà ẹ̀dẹ́ ènìyàn. Àkókò lórí kàtọ́ ń kọ́, olówó orí Dámilọ́lá ló ń bẹ lálàáfíà ara. Bá mi olóyè Ògúnyẹmí Olódùrò, ààrẹ ajíborí kìdára lẹ Yorùbá, ọmọ bàbá lélẹ́rú, ìbàrẹ̀ mo ṣe. Ọ̀kan pàtàkì ló jẹ́ nínú akíkanjú presenter tí ń bẹ nípínlẹ̀ Ọ̀yọ́, àwọn tí Lágẹ̀lú FM. Ẹ máa bá mi kí ọ̀rẹ́ mi, àwo mi kí DMC Blessina Jọkẹ́ Black Adéjọkẹ́ ọmọ Afọlábí, èèyàn Mọ́fì Àfọlábí. Máa bá mi kí bá mi Adébáyọ̀ Wàlà, ògbóǹtarìgì èèyàn ló jẹ́ láàrin gbogbo presenter tí wọ́n ń bẹ nípínlẹ̀ Ondo. Mo kí màámi Àṣàbí Ọ̀jẹ̀, ẹ̀pọ̀n mi, ẹ má jẹ́ ń jábọ́. Mo kí bá mi Peter Fátómilọ́lá, ìbá ni mo ṣe. Ajíjàbí akéwì, àjànàkú akéwì, ajíre lẹ́dùnmarè, ìbá yín o. Àìdé ṣàǹtà, Rẹ̀mí ṣàǹtà, Ọlọ́run rí kí oyè tọ́lá akéwì àgbáyé. Sanni Arẹwà, ààrẹ oríkì lọmọ ẹ̀gbọ́n mi gidi, ààrẹ ọlá, ààrẹ ọ̀rọ̀.
Àrẹ̀mọ ọ̀rọ̀, Àbàkẹ́, Àbẹ̀fẹ́, Àdùfẹ́, Ayọ̀fẹ́, Àdùkẹ́, Àpèkẹ́, Àṣàkẹ́, Àríkẹ́, Àyìnkẹ́, Àtòkẹ́, Adéròǹkẹ́, Làbákẹ́, Àdùnní Àkànjì, Àṣàbí Àlàbí, Àlàrí Àkàndá, Àtàndá Ewì, Aláàfin Akéwì, Bẹ̀rẹ̀ Ọ̀la, Kàkàkí Ọdẹ, Ẹ̀yinjú Elédùmarè, Ẹ̀yinjú Olódùmarè, Ẹwà Tómi, Láyọ̀mí, Dúdúlárí, Ọlábísí, Òkòtó, Oyin, Rírì Yáńjó, Ìgbàlódé, Kìnìún Akéwì, Ìbílẹ̀ Ọ̀jọ̀gbọ́n, Èjì Wùmí, ẹ̀yin ti Ibrahim Chatta. Ọ̀gá mi. Ẹ máa bá mi kí màá mi Jayé Kùtì. Mi ò lè ṣaláì mọ́ kí ẹ̀gbọ́n mi Moshood Máyégún. Eégún láti kẹ́yìn ìgbàlẹ̀ bá mi Táíwò Àsáwò kòkó mo kí yín. Àti gbogbo ṣáńtà tí mi ò lè dárúkọ tán. Ewì ìyá gbè wá o, ẹ̀sàmì ẹ̀ẹ́dẹ́gbẹ́ mi.
Èmi ò lè gbàgbé àwọn tó ń fẹ́ràn mi. Àtẹ̀yìn tọ́lọ́run rán tẹ́ ṣàánú.
Tẹ́ ṣàánú mi.
Àtẹ̀yìn tẹ́ ń pè mí ká wá lọ sóde àríyá.
Ẹ ṣé o.
Pẹ̀lẹ́yìn tẹ́ ń pè mí fún bẹ́ẹ̀dẹ̀ ṣàtà. Ọlá yín máa pọ̀ sí, kówó yín máa pọ̀ sí. Èdùmàrè á san yín lẹ́san tó pọ̀ púpọ̀ rẹpẹtẹ.
Àbí o. Amen.
Thank you for watching our video. Please don't forget to subscribe to our YouTube channel for more videos. We love you.